Yá, mo kí gbogbo igi tó ń wò mí nílé lóko lẹ́yìn òdì sí àlàáfíà ni mo bá yín ọ̀dẹ̀ òdùn bí. Ah, gbogbo àwọn olólùfẹ́ Justice for Mohbad. Mi ò gbọ́dọ̀ rí information yìí kí n má sáré wá fún ẹ̀yin olólùfẹ́ mi. Tí ẹ ò bá gbàgbé, on the 2 December, òun ni wọ́n tún fi ìpàdé sí lórí ọ̀rọ̀ DNA or no DNA. Bí mo ṣe ń wo yìí, ó dàbí ẹni pé àṣírí ti wá tú finally. Àṣírí ti tú finally. Everybody ti mọ̀ wípé Mohbad kan ló ní Liam. Àṣírí ti tú finally, because to me, tó bá jẹ́ pé nǹkan tó dá Wùnmí lójú, tí Wùnmí ní confidence pé Mohbad òun ló bí Liam, èmi ò rò pé DNA ó yẹ kó le tó eléyìí. Ẹ wo bọ́n ṣe ń dájọ́ sí DNA bí ẹni tó ń dájọ́ sí ọjọ́ kóòtù. Can you imagine that? Can you imagine that? Gbogbo àwọn olólùfẹ́ Justice for Mohbad, ṣé DNA náà ló yẹ kó wá lè tó bẹ́ẹ̀ yẹn? Obìnrin ló yẹ kó kọ́kọ́ ṣàyà gbangba, kó kọ́kọ́ show confidence pé, ah, ẹ má bà mí lórúkọ jẹ́, Mohbad ni mo bí Liam fún, ẹ má bà mí sọ nonsense. Tẹ bá fẹ́ ṣe DNA, ó yá, ẹ nìṣó ń bẹ̀, ẹ jẹ́ ń tẹ̀lé yín, máa gbé ọmọ mi débẹ̀, wọ́n máa ṣí lójú gbogbo àǹsìn. The same obìnrin tá a expect pé ó yẹ kó stand confidence gidigba, òun ló wá ń sá, òun ló wá ń fi kóòtù bójú, òun náà bàbá àṣàlẹ̀, àwọn ring leader ẹ̀, àwọn supporter ẹ̀, òun náà wá ń sọ. In fact, ẹ wo gbogbo àwọn olólùfẹ́ justice, ẹ má jẹ́ ká dára wa láàmú, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù. Àṣírí ti tú, afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrà adìyẹ. Ẹ máa gbọ́ wìrìwìrì, ẹ máa gbọ́ gbogbo kí tó wù mí. Ẹjọ́ mo bẹ̀ yín ni, bẹ́ẹ̀ ṣe máa bá mi share fídíò yìí, ẹ bá mi share eléyìí, ẹ bá mi pín eléyìí yẹ́lẹyẹ̀lẹ, ẹ bá mi scatter káàkiri, kó lọ káàkiri all over the world. Ẹ bá mi share káàkiri, ẹ bá mi pín, ẹ pín káàkiri kó fly dáadáa. Tẹ bá ti wá pín tán, ẹ̀yin tó yẹ pé gbà kọ́kọ́ lélẹ́yìí tẹ kọ́ máa kọ́ sí péjì yìí, ẹ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV kí o bá lè jẹ́ máa jẹ ìgbádùn ètò yìí lọ. Àná ti sọ àní tẹ̀yìn táwa tá à ń pè yín, tẹ́ bá sọ pé ẹ gbàgbọ́ ya, àwa tá à ń pè yín náà a ò ní dákẹ́. Ẹ̀yin ẹ sọ pé ẹ gbàgbọ́ ya, àwa náà ò ní dákẹ́. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní hammer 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 lójú kan, ẹ máa dá wa lóhùn náà ni. But at the end of the day, ṣáàṣírí òtútù báyìí, àṣírí ti tú, afẹ́fẹ́ ti fẹ́, àti rí fòrà adìyẹ. Bó tiẹ̀ jẹ́ pé àwa kan ti mọ̀ tipẹ́tipẹ́, kò dìgbà tá a bá yẹ̀sẹ̀ lọ ṣe wọ́n lọ ṣe DNA yẹn gan, to me is a wasting of money, wasting of money ni. How much more? Wọ́n á sá sọ́tún, ó ń sá sósì, ó ń gọ káàkiri àwọn bàbá àsálẹ̀ wọ́n. Ẹ wo, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù, afẹ́fẹ́ ti fẹ́, àti rí ìfura adìyẹ. Ẹ wá gbọ́ wìrìwìrì. Gbogbo àwọn olólùfẹ́ justice tẹ́ wà lórí ìkànnì yìí, ẹ bá mi pín fídíò yìí kó lọ viral, kẹ́ ẹ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV, kẹ́ ẹ bá mi fi ọkàn yín hàn lábẹ́ comment section. Ẹ má jẹ́ kí like yẹn, ẹ má jẹ́ kó jìnnà sọ́wọ́ yín. Ẹ máa tẹ́ pàpàpà pàpàpà, like, comment, like, comment, like, comment, subscribe. Ó yá, ọ̀fẹ́ ni o, ọ̀fẹ́ ni o, wọn ò jáwó wọn, ọ̀fẹ́ ni o. Ó yá, ẹ má bá mi kà lọ.
Kódà second pathologist ní tó dé tó wá ṣe lélẹ̀, ó ní pé òun béèrè àwọn nǹkan kan lọ́wọ́ IPO in charge, wọn à fún àwọ̀sí àdìsẹ́tù, wọn à fún sódà kó má bàa rí ìfín inú kókò, kó má bàa rí tú. Òun náà tún dé ní undetermined ni. Àwa dúpẹ́ pé wọn à determine ẹ̀, àbí DNA determine? DNA ó determine ikú tó pa Mohbad, ikú tó pa Mohbad. Bọ̀dá sà, bọ̀dá, this is not allegedly. Ẹjọ́ sà, allege kọ́, Mohbad kọ́ ló bí Liam.
Ló bá tán.
So ẹ má jẹ́ kẹ́nìkan kì í sì ṣe nǹkan tó máa gbé ṣe lábẹ́ ilé rárá. Ẹ yí pé ẹ ìjọba kan ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, bẹ́ẹ̀ ṣe sọ lọ́ọ̀dì 19 tẹ́ ẹ là á kalẹ̀, ẹ jẹ́ lọ́ọ́ máa túwèé o. Ẹni pé a public interest litigation, it must also have an update that will be made to the public. Tẹ́ ẹ bá ní ṣe, ẹ tètè sọ pé ẹ ṣe. Ẹnìkan kúkú ti lóun ò ṣe tẹ́lẹ̀, Sanṣítù ó lóun ò ṣe. Káti ẹ̀ dúpẹ́ pé Sanṣítù kan ló wà ńbẹ̀ lánàá, torí ìgboro ìbá ti dàrú.
Ọ̀rọ̀ náà yìí nìyẹn o, ṣé ẹ gbọ́?
Ìbá ti jà.
Wọ́n ní gbogbo ìbá ti dàrú lánàá.
Kúrò bẹ́ẹ̀ kẹ́ má fẹ́rẹ̀ yìí ò lára bọ̀dá sà.
Ìgbà tó ti mọ nǹkan tó wà ń di ẹ̀, Ṣítù ti mọ everything.
Ẹ jẹ́ ká lọ fẹnu ara wa sọ, Èkó kọ́ ló ní ọ̀rọ̀ yìí o. Joseph Olúwabámiwò Alọ́ba ló sọ pé kémi ó tó gbọmọ. Ó yá, ẹ bọ̀dá Dayọ̀, ẹ tiẹ̀ gbọ́ ná. Bọ̀dá Dayọ̀, ṣé èèyàn á máa kéré nídìí nǹkan ẹ̀ ni?
Ó sú mi o.
Mo ń béèrè ní sà.
Ó sú mi o.
Àti pé ṣé báyìí ni mo máa
Ìyẹn kó yí padà o.
Tó bá gbàyàwó ọ̀lẹ, ṣé wọ́n gbọ́mọ ọ̀lẹ?
Láyé.
Tó fúlù because ìta máa
Ìyàwó ọ̀lẹ là ń gbà, èèyàn kan ń gbọ́mọ ọ̀lẹ.
Là ń pè wọ́n. Ẹ sọ wípé kó jáde dùnú falọ́ba ni àbí ṣèbí wọ́n ti gbà kan lọ lọ́wọ́ ẹ̀. Ẹ bàbá ìgbélé náà kẹ́ fi di, ṣùgbọ́n kì í ṣe wípé kó wá gbé ọmọ sọ́wọ́, kó wá dọ̀la lẹ́yìn tó ti rèé, lẹ́yìn tó ti fi mílíkì sí lẹ́nu, tó ti fún, tó ti rán lọ sí school, ká tó dé òun fúnra ẹ̀ náà tiẹ̀ máa pa this time around, torí wípé ọmọ yẹn kò lè sọ ọwọ́ ẹnìkẹ́ni. Sóòsà ọ̀rọ̀ tẹ́ ẹ wá dá sí i, tá a bá ṣàlàyé ẹ̀ fún yín dáadáa, ó ṣojú mi o. Ẹ̀ ò ní àti April 2024 tí mo ti ń lọ, òun ni mo sọ fún yín yẹn. Tí Alọ́ba ò bá ta lẹ́nu ẹ́, bí Alọ́ba ò bá ta lẹ́nu, èmi náà ò ní mo ta lẹ́nu, ṣùgbọ́n níwọ̀nba Mohbad ò jẹ́ àsùn on the 25 2020, 25 June 2025, olówó àgbàkótí lójókòó tì mí. Mo ní mo fẹ́ máa lọ lé ní bóyá bá jíjọ́ yẹn ní bá wá sọ pé mi ò ṣe justice mọ́. Ó ní kó báàgì mi lẹ̀ lẹ́sí ẹsẹ̀ òun wípé òun ò gbà kí n lọ. Prime Boy, ọ̀rọ̀ ti kàn ẹ́ báyìí.
My parents have been wearing this pair.
Prime Boy, ọ̀rọ̀ ti kàn ẹ́ báyìí. Prime Boy, o máa sọ wípé Mohbad ò sọ fún ẹ pé òun ti bímọ síta tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbọ̀ mọ̀ pé nǹkan tó jẹ́ kó kú nìyẹn. Máa ìwọ́n pè ẹ́ sìn ìjọ tí wọ́n kọ orúkọ ẹ̀ mọ̀ wípé kíní pè ẹ́, kí lorúkọ ẹ̀, Sanṣítù, wípé wọ́n kọ orúkọ ẹ̀. Àwọn ọ̀tẹ̀ tọ́nà òye wọ́n bẹ̀rẹ̀ sí ní kó ọ̀rọ̀ burúkú sínú ẹ̀. Ìwọ náà bí ọmọdé ọmọdé o refuse láti grow.
Kójú má rí Kójú má rí bí gbogbo ara lógún ẹ.
Ó ṣépè fún bàbá Mohbad, Mohbad ló ṣépè fún. Sórí Mohbad, tí Mohbad ò bá gba ìdájọ́, kó fi that I said it, ó lè sinmi. Mi ò gbé ẹ ṣépè. Tí Mohbad ò bá gba ìdájọ́, kó fi that I said it, ó lè sinmi. Mi ò gbé ẹ ṣépè. Mo rí ẹ̀yin méjèèjì báyìí nínú àlá mi. Mi kì í lálàá. Mo sọ, mo tún tún sọ. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ? Mo ní ẹ mo kọ, mo wá, mo ti èyí tí mo kọ́kọ́ ṣe ni pé I called your mother. Mo pe ìyá ẹ, mo ní kó bá mi bẹ̀ ẹ́, kó pè ẹ́ lórúkọ tó ń pè ẹ́, wípé kó jọ, wípé kó sọ pé kó fi ọgbọ́n rin ìrìn àjò yẹn. Tó bá tiẹ̀ máa tì ẹ́ mọ́lé gan, ó ò ní jẹ́ ká tì ẹ́ mọ́lé kọ́ ọ̀rọ̀ ẹ̀ lè gba justice. Ṣé kò sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìtẹ́jọ́ lọ ṣe ní Kòròdú níjọ́ tó pè é pé kó wá sílé Saturday? Kí lẹ sọ mọ́jú? Kí ló gbọ́dọ̀ mọ́tò? Ó kọ̀, ó sọ̀rọ̀. Time tó máa jẹ́wọ́ lélẹ́yìí o. I told you wípé wọ́n pè é gẹ́gẹ́ bí ẹlẹ́rìí ni, ẹlẹ́rìí ni. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ kan péré tó máa sọ, òun ló máa gbé wa débi tá à ń lọ. Ibrahim Owódùn ní Prime Boy, Mohbad ò fi ẹ́ lọ́rùn sílẹ̀ báyìí kó o gbà ẹ́. Ìjọ tó o bá sọ òtítọ́ ọ̀rọ̀ yẹn tó máa fún, it is just one word from you wípé nǹkan tó ń jà sí nínú mọ́tò lélẹ̀. Ṣé o ti gbọ́? Jẹ́ tètè sọ fún ẹlẹ́ni mi láti mi ní mo lálàá rí ẹ o. Nísìnyí, èyí tí mo ti lá, tí mo ti rí ìwọ àti Mohbad ní on the 25th of June, ó ní mo padà sọ fún ẹ. Tí mo sọ fún ẹ pé mo ní ìkẹta ẹ wà, ìkẹta ẹ, mo fẹ́ wá bá ẹ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, but mi ò ní láti wá. Jẹ́ tètè sọ sí torí it is a matter of public litigation. Gẹ́gẹ́ bí ọ̀gá Ọládàyọ̀ ṣe sọ, wá jẹ́rìí nǹkan tó gbọ́ nínú mọ́tò tí Mohbad fi ń bá ìjà pé ṣé nǹkan tó ń pè é wá sí nìyẹn tó fi ń dá sí nǹkan tí ò kàn ẹ́, wípé nǹkan tí mo fi lọ ẹ́ ò dá sí. Ṣé o rí? Ẹ lè purọ́, gbogbo ìdílé yóò lè purọ́ pé ẹ mọ̀ pé Mohbad lọ́mọ ta. Ẹ lè purọ́, ẹ ò lè fi ọ ò lè fọwọ́ ẹ̀ gbá orí rárá, you cannot. So wọ́n tètè sọ ọ̀rọ̀ ẹ ló máa ṣe gbogbo wọn rọ̀. Wọn lè pa ẹ́, wọn lè pa anybody. Ẹ gbàgbé pa pátá ni ìtọ́ lè ṣe nìyẹn. Kọ́kọ́ máa kọ́ máa fi King White, kọ́ máa fi block àdúrà, kọ́ máa fi Ìyábọ̀ Òjó, kọ́ máa fi block kí lorúkọ ẹ̀, Cynthia. Kò sí, they cannot do more than that. Afẹ́fẹ́ ti fẹ́ àti níbi tí adìẹ ti ṣe gá. But Prime Boy, jẹ́ kí n sọ fún ẹ, promise ìlérí Olúwa Ọládìméjì Ayọ̀bámi ọmọ Alọ́ba Emmanuel, ọ̀rẹ́ ẹ̀gbá kékeré ẹ, ọ̀rẹ́ tẹ́jọ rí òwò ara yín, ọ̀rẹ́ tẹ́jọ sọ̀rọ̀ tinútinú, ó sọ pé wá sọ ọ̀rọ̀ kan péré tó máa fi jẹ́ kí wọ́n lọ da ilẹ̀ bò ń lójú. Ṣó ti gbọ́? Ìwọ ló ń delay, ìwọ ló ń delay ìsìnkú Mohbad, it's not Cynthia. Torí pé ọ̀rọ̀ kan péré pẹ̀lú ẹ̀rí ẹ̀ yẹn, Cynthia is going, ó lọlẹ̀ fánà. Bàbá bọ̀dá bọ̀dá àbí kí là ń pè, bọ̀dá bọ̀dá Ògúngbè, Mohbad Tiẹ̀. So tẹ bá fẹ́ máa jàjà tí Lagos State sọ wípé bòńkálẹ̀ Mohbad lọ́mọ tiẹ̀, ìwọ ló ń dìlé ìsìnkú Mohbad, it's not Cynthia. Torí pé ọ̀rọ̀ kan péré pẹ̀lú ẹ̀rí ẹ̀ yẹn, Cynthia is going ó lọlẹ̀ fánà. Bàbá bọ̀dá àbí kí là ń pè, bọ̀dá Ògúngbè, Mohbad kọ́ ló bí Liam, Mohbad lọ́mọ tiẹ̀. So tẹ bá fẹ́ máa jàjà tí Lagos State sọ wípé bòńkálẹ̀ làwọn máa ṣe, ẹ bọ̀dá sà, tẹ́ ẹ̀ bá ti lè ṣe, ẹ resign sí kẹ́kẹ́ ká lọ bá lọ dá jàjà ẹ̀ ní Àgídìgbò. Ọ̀fẹ́ ni DNA, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni DNA. DNA na water, nítorí pé in tó wà lára Mohbad kò ní ṣe é lò. Àti wípé sà, bọ̀dá Ògúngbè, wọ́n ti sọ wípé Alọ́ba ẹ́ wípé Alọ́ba kọ́ ló bí Mohbad. So tán bá máa ṣe sample, ẹ lọ tún ìwé yín kọ, ẹ lọ tún ìwé yín kọ sà. Ẹ lọ sọ fún wọn wípé wọ́n tiẹ̀ ti accuse Alọ́ba pé òun kọ́ ló bí Mohbad. So ìjọba bá máa mú sample, kọ́ yọ sample Alọ́ba, kọ́ yọ sample bàbá màmá, kọ́ kó lé wọn lọ́wọ́, kọ́ lọ kọ́kọ́ confirm náà, nítorí ọmọ tó ń gbé bọ̀, bàbá Mohbad náà máa lò láti lè fi verify wípé ṣé Mohbad ni. So kí gbogbo àgbáyé mọ̀, kì í ṣe ọ̀rọ̀ kọ́nà rárá, kì í ṣọ̀rọ̀ kọ́nà. So I am giving you the update. Ibrahim Owódùn ni jẹ́ kí n sọ fún ẹ, bó o sùn Mohbad lórí, bó o jókòó Mohbad lórí. O fẹ́ bọ́ sí ìpele ọlá kan nítorí pé ọrọ̀ ń bọ̀ fún ẹ, ọlá ń bọ̀ fún ẹ. In tó o gbọ́ tí Mohbad sọ, tètè wá sọ síta. Do you hear? Do you hear me? In tó o gbọ́ tí Mohbad sọ is what will nail these people. Òun ni o, ọ̀rọ̀ ẹyọ kan yẹn, and it is truth and proven. Ìwọ náà mọ̀ pé it is undisputable. Ọ̀rọ̀ tó wà lẹ́nu ẹ, tó wà nínú agbẹ̀dù ẹ yẹn, wá sọ, kò sẹ́ni tó máa pa ẹ́, nobody. So ẹ bá mi pé Prime Boy o, ẹni pé òun ló ń dá òkú Mohbad dúró. Èyí tá lọ gbé ẹ dìde kó lọ máa halẹ̀ mọ́ ẹ, kí lorúkọ ẹ, Joseph Alọ́ba, ẹ kò lè ní títì Ìkòròdú, ẹ kíní kan ó tó bẹ́ẹ̀. Ẹ kò lè ní títì Ìkòròdú, ẹ kíní kan ó tó bẹ́ẹ̀. So kó jẹ́ tètè sọ fún ẹ. Sọ bọ̀dá Dayọ̀, àwọn updates yẹn nìyẹn o, ṣe ti gbọ́ ẹ? Because nísìnyí wọ́n ní ẹ̀yin lẹ sọ wípé the mind of the judge is like a still water, and he said that it is lawyers that will determine the direction. Sir, the direction is that tó bá jẹ́ wípé ẹnu yín náà máa fọ̀rọ̀ sí, ẹ bá wa sọ fún wọn wípé body sample Mohbad tí wọ́n mú, wọ́n mú lọ bí kankan, a lè gbéra lé Èkó mọ́. Ní gbogbo tí yóò yẹ kí wọ́n ṣe, wọ́n ṣe kán yọ sample fóníkálùkù, kán lọ ṣe é níbi tán bá fẹ́. Bẹ́ẹ̀ ni ẹyọ ti wá lé wa lọ́wọ́. Eyín 32 ni Mohbad ní, kò dẹ̀ tí ì lè jẹrà. Egungun wà lára ẹ̀, kò tí ì lè lọ. Ẹyọ egungun kẹ́ ẹ ṣa wẹ́lẹ́wẹ́lẹ́ bẹ́ẹ̀ pé 10 tó wá gba sample, ẹ kégungun àtẹyín, ẹ kó fún wọn, ẹ jẹ́ kó ní kálukú mọ́ kó tiẹ̀ lọ. Bọ̀dá Dayọ̀, bọ̀dá Dayọ̀, àwọn tó bá da Mohbad, ó ní nǹkan fara gbà o. Ẹ ti gbọ́ báyìí, ẹ má lẹ́nìkan ò sọ. Tọ́ ó ní tí wọ́n fara gbá. Ẹni tó bú bàbá Mohbad lásán, ó lẹ́gba tó ń jẹ. Ká tó wá sọ pé ẹ tó bá da Mohbad. Mohbad ò sùn o, kò lọ, kò lọ bí kankan. Ó jókòó pa àpótí ló gbé, tó jẹ́ wípé ó jókòó tó kú ẹ̀ tó nítorí tó dẹ̀ fi máa gba justice rẹ̀. Kò ṣẹ̀ wọ́n, kò ṣẹ̀ wọ́n. Ògo tó ń dìde kò pàtẹ́lì míì lára, ó ṣe tiẹ̀ ní kọ̀ bá fílẹ̀ kọjá kó máa ṣayé ẹ̀ lọ. Bó bá jẹ́ pọ́mọ yìí náà lè fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ gbà, yóò bí mi. Nígbà tí ìṣe pé àtọ̀ ẹ̀ kú, bàbá ẹ̀ ó bí mẹ́ta látara ìyá Mohbad, ó bí mẹ́ta látara stepmother Nokia, ó tún rí kan fi lé. Ẹ dákun, ṣé wọ́n yàgàn lé ẹ̀ ni? Wọ́n yàgàn náà. So ẹ bá mi bẹ Mr. Dayo, bọ̀dá Dayo Ògúngbè, bọ̀dá ìtẹ́ wá ṣe ìyí tẹ́ fi sọ wípé in gbogbo tí Lagos State bá ṣe ló tẹ́ yín lọ́rùn. Brother sir, say you are not doing. Tẹ́ ẹ̀ bá nílè sọ pé ẹ̀ẹ́n pé ó ti ó wá ó ti ṣe. So ẹ jẹ́ torí tọ́lọ́run, help me spread this message. Ẹ make sure wípé ìṣe lẹ ṣe kí ni lẹ bá mi kọ́ tiẹ̀ tí bọ̀dá Ògúngbè tó fi máa rí. Tèmi nìyẹn. Kí gbogbo wa ká lè ṣe kí ni, ká lè fọkànbalẹ̀. Ó ti tó time ká lọ sinmi, ó ti tó. Ṣé ní pé mi ò rí, mi ò rà lọ́ba, mi ò tiẹ̀ lè fi alọ́ba, mi ò.
Kò sí kankan tí mo lè fi ní Alọ́ba lára, torí gbogbo wa náà kọ́ la máa lè sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ torí tọ́lọ́, ọ̀gá sà, I have said my bit. Ìwọ̀nba tó jẹ́ wípé mo mọ̀, ẹ tún padà máa gbọ́ ẹ sọ. Wọ́n wá níyẹn wípé bẹ́ẹ̀ adúrú English tẹ kó jọ sínú ìwé yẹn, àá pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe sọ lọ́dọ̀ Isa, wọ́n wá ní wọ́n bá yín step ẹ̀ down, ẹ̀ lè jáde lẹ̀ ń bọ̀. Ok, bóyá wọn ọ̀dẹ̀ tí ìdájọ́ mi tẹ́ ẹ bá padà lọlé lọ bá wọn bẹ̀, ẹ sọ pé sà, ẹ tá a kọ́lẹ̀ DNA eléyìí, it is not a matter for Lagos State anymore. Ìdá ẹ fẹ́ bá wa ṣe, ẹ ti parí ẹ̀ lọ́dì 11, and it is true. Ẹ ti gbé recommendation yín lẹ̀, ẹ ti kọ ẹ verdict yín. Kí wàá ló tún ṣe kàn yín? Kò kàn yín mọ́. Family matter is DNA. It's what brought you to the court ni wípé àǹtí Cynthia sọ pé kán lọ mú court order wá. Wọ́n kẹ̀dẹ̀ ti mú court order. Wọ́n sì sọmọ yín ló kú ni, sọmọ Sanwó-Olú ló kú ni, àbọ̀ ọmọ magistrate ló kú ni, tó fi sọ wípé àwọn fẹ́ lọ ṣe ẹ̀ kí ni wọ́n fẹ́ lọ ṣe níbi táwọn mọ̀? Níbo lẹ mọ̀? Níbo lẹ mọ̀? So brother sir, á dáa fún yín, abẹ̀yìn nítorí tọ́lọ́, go and get the detailed information about this whole matter. Ẹ jọ̀ọ́, ẹ torí tọ́lọ́. Then lastly sir, bóyá ẹ ti gbọ́ àbí ó wà nínú nǹkan tẹ́ ẹ kọ́ lẹ̀ tó sọ pé wọ́n ní kí Cynthia kó ìyọ̀ǹda orúkọ Alọ́ba, ó dẹ̀ jáde síta, ó lóun, ó ní wọ́n fẹ́ òun. Mo rò pé ó ní tẹ́ ẹ máa béèrè àbí ó ní tẹ́ ẹ máa béèrè àbí wípé tó ó ní wọ́n fẹ́ òkè àwọn ìdílé láwọn ò mọ̀. Ẹ filẹ̀ oló máa jẹ́ kí n block wọn. No, kò tí ì sí kankan tó ṣe. Ẹ má tí ì bú wọn ní details ọ̀rọ̀ tó ta wá pọ̀ yìí. Ó ní mo ṣe fi take time mi lọ́sàn-án yìí wípé sà, tí wọn ò bá ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́ níbi tí mo bá dé, I think I would have done at least an explanation for like about 80% of this matter, for you to know that Lagos State, they have done what they want to do. Wọ́n ti sọ wípé àwọn ti bá wa DPP àti Attorney General, wọ́n ti sọ wípé Spending àti kí lorúkọ ẹ̀, nọ́ọ̀sì làwọn fẹ́ prosecute. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n ti parí tiwọn. So Alọ́ba ló ní ẹ ṣe èmi nǹkan ẹni yìí di méjì kínú obì ni ọmọ kékeré tẹ́ ẹ lémi mu ni kò bá yìí, ṣùgbọ́n kó tó tún di pé mo tún tọ́ débì kan tẹ́ ẹ tún wá jagbà lọ́wọ́ mi lọ, ẹ bá ń jẹ́ lọ lẹ́rìí ìdánilójú pé mi ni mo bí. Ẹ ṣe DNA. DNA ṣe wá lógún as the man ask for too much? And meanwhile, DNA is not a family matter. Ó dàbí ẹni pé nísìnyí kí n gbéra wá béèyàn kan ni pé mo wá ralẹ̀, mi ìralẹ̀ lọ́wọ́ ìjọba, mo wá ralẹ̀ ni wípé ẹ dákun, mo fẹ́ ralẹ̀ o. Ẹni tí mo wá kówó lẹ̀ fún kò fún mi nílẹ̀, kò fún mi lówó mi padà. Mo wá kó kọ́ọ̀tì, mo wá sọ wípé tó ẹ wá bá mi bá wí o, mo fẹ́ gbowó mi padà. Ó ṣe á lógun? Tó bá ti fún mi lówó mi, ṣèbí kí n máa lọ ni, kò jù bẹ́ẹ̀ lọ, àbí? So the same thing ni ẹ̀yin fẹ́. Nǹkan tí Cynthia sọ ni pé ó ní 1,000, ó ní 101% òun believe pé Mohbad ló lọ́mọ káàrí ọkọ ní tó dáa náà ni. Ṣùgbọ́n bàbá tó nílé tó lórúkọ, torúkọ ẹ̀ jẹ́ Joseph Olúwabámiwò Alọ́ba àtàwọn míì, wọ́n ní à sọ pé ajá rárá, òyìnbó kì í purọ́, science does not lie. So ẹjọ́ ẹ torí tọ́lọ́run, ẹjọ́ ẹ torí tọ́lọ́run kọ́, ẹ bá wa ṣe kí ni, ẹ ṣe DNA. Ẹ ṣe DNA ká tó gba ọmọ lọ́wọ́ yín padà. Èmi ò rò pé nǹkan tó lè ní rárá rárá, àtọ̀ àtọ̀ làtọ̀. Ẹ jọ̀ọ́, so that is just it. Ah, wait o, I'm coming, I want to do something.
PMD.
Bọ̀dá Dayọ̀, mo rò pé ti gbọ́ nǹkan tá a sọ báyìí o. So please, go back to the CTC. Ah, go back to the CTC. Go and do a comprehensive reading. The witnesses in the house with him, they did not say anything. And it shows that Lagos State government did not support the cause of this justice in any way. Do you understand? They did not support the cause of justice in any way. So please, sir, I am begging you, before you come up with the fact that we accept what they say 24 hours, or we accept the totality, go and have a deep briefing about this whole matter. And God will bless you, sir. And so, Prime Boy, ọ̀rọ̀ tó ò tí ì sọ, òun ló tí ì jẹ́ kó rí ìtura.
Kọ́ sí Mohbad. Ìwọ náà mọ̀ wípé Liam, Mohbad kọ́ ló bí. Ó dẹ̀ mọ̀ pé Liam, Mohbad ti bímọ síta. Nǹkan tó pè é pé kó wá ṣe lọ́ọ̀dì 9 tẹ́ fi jọ gbéra ní on the 10 10 lọ sí Kòròdú nìyẹn. Ìwọ lẹlẹ́rìí tó wà nínú mọ́tò, bàbá yẹn ò sí bẹ́ẹ̀, bàbá Mohbad ò sí bẹ́ẹ̀. O ò dẹ̀ lọ́lá tó láti lọ pé bàbá ẹ̀ kó kà kó gbé kalẹ̀, kó sọ pé, "Sà, nǹkan báyìí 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 ni promise sọ fún mi," tí ẹ̀rí ẹ̀ dẹ̀ wà, o ò sọ bẹ́ẹ̀ o. So as long as tó bá dákẹ́, ò ń dìlé ògo tiẹ̀ náà láti má dìde, torí wípé ṣé o rí ọ̀rẹ́ ilẹ̀ ọ̀rẹ́, nǹkan tó lágbára ni, kò gbọ́ dáadáa. So tó bá fẹ́ rò ó, o ti dé stage yẹn. O rántí pé ìjọ́ kan tí mo wá ṣe fídíò tí mo wá bẹ̀, mo ní pé tọ̀ wípé kó o ro ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ìgbà yẹn, ó sì tutù gbogbo ìgbà tó jẹ́ pé wọ́n ń gbé ẹ káàkiri, tó sọ wípé kó wá máa bú bàbá Mohbad, kó wá máa ṣe, kó wá máa mọ̀. Jẹ́ ń sọ fún ẹ, fún ìsinmi ara tiẹ̀, fún ọjọ́ ọ̀la tiẹ̀, fún ògo tiẹ̀ láti jáde, fún òkìkí tiẹ̀ láti kàn, fún ẹ láti polongo, tètè lọ sọ nǹkan tí Mohbad sọ sí ẹ létí. Ìyẹn ló máa jẹ́ kó sin Mohbad kíákíá, because that will be end of discussion. Kò sí argument. Cynthia náà mọ̀ àwọn wípé tó bá ti sọ̀rọ̀, ó mọ̀ pé ilẹ̀ ti ṣú. Ṣé o ti gẹ̀ẹ́tẹ̀? Ó mọ̀ wípé tó bá ti sọ̀rọ̀, ó mọ̀ pé ilẹ̀ ti ṣú. Òun náà mọ̀. So tí wọn náà bá wá dákẹ́, àmì ò fẹ́ kú. Ṣé orí o ò lè kú? Jẹ́ kí mi ó sọ fún ẹ, nítorí pé ikú tó yẹ kó pa anybody, Mohbad ké, ó ké ìrora ẹ̀ títí títí ó fi jáde láyé. Kì í ṣe wípé gbà, do you understand? Kì í ṣe gbà tó jẹ́ wípé ọ̀rọ̀ délẹ̀ àmì nǹkan bá ló kú o. Ẹ̀mí jáde lára ẹ̀ ní kéékèèké ni tó fi lọ. Ìwọ nìkan ló kù. Ṣó ti gbọ́? Láti wá ṣe kí ni? Láti wá ta ìmọ́lẹ̀. Wàá rí i pé tó bá ti sọ làlàáfíà ẹ̀ dé. Èmi ò ní sọ ju bẹ́ẹ̀ yẹn lọ. So kò jẹ́ bóyá jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ sọ wípé ẹ kinní kan, an order has been granted concerning this. An order has been granted, and kí ló sọ wípé irú ẹ irọ́ irọ́, ẹ̀jẹ̀ torí Ọlọ́run, ẹ má jẹ́ block, ẹ má bá mi gbé ṣépè, ẹ bá mi cancel kìíní yẹn rárá. He is not well briefed concerning this matter. Do you understand? Wọn ti ṣàlàyé fún dáadáa lórí ọ̀rọ̀ yìí. For me o, that is what I think, because ìgbà tó change lawyer, pé nǹkan tó yẹ kó jókòó, àyè ò sí ni wípé òkè kọ́ lè tètè. So now that is hearing, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, don't let us be complicating matters. Àwa náà la máa polè wájà, àwa náà la máa polóko wa mọ̀. Nǹkan tí kí ni mo sọ, nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin ṣẹ́rí ara ìwọ̀nba ló lè gba ìwọ̀sí mọ́. I'm begging you. Ara ìwọ̀nba ni wọ́n ní etí òkè gbọ́ ìkè kọ́kọ́ má bàjẹ́. If there was anything that Sanshitu was talking about, ó ní òun ti make orúkọ for 39 years. Ó ní bẹ́ẹ̀ nìkan wá dé. Please stop. Hey, I don't want to block you, please. Mohbad's brother is not Mohbad's wife. So please stop that your comments. If my moderator come, ma block it. Do you understand? I am Prime Boy was in the car with Mohbad. Prime Boy was in the car with Mohbad. Adura was in another car. So what Prime Boy had is what is going to save the day, because it's only a witness that is needed for this whole matter. Kékeré tó sọ was what made them to call for that DNA in the court in the first place and to make sure wípé wọ́n follow it. So ẹ máa farabalẹ̀ gbọ́ nǹkan. Do you understand? Please, ẹ máa farabalẹ̀. Don't just be emotional àbí kẹ́ máa kàn máa dá nǹkan anyhow anyhow ṣá. You just want to talk, you just want to cause chaos. Ẹ ti fi wípé ibi ariwo ibẹ̀ ni justice. Rárá, rárá. In the car with Mohbad, tíjà fi dálẹ̀, tí Mohbad fi bẹ̀rẹ̀ sí ní gbá Prime Boy lẹ́sẹ̀, ọdún kò gbà padà, it was because of what they said together, because of what they said together. Thank you, ma. Ìtọ́jọ sọ ni. So please, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ kàn máa jókòó, ṣé kí ló máa ń pè wọ́n náà, platform warriors àbí keeper? No, avoid sentiments, for Christ's sake. Ẹ jẹ́ ká ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa. For the last 2 years, Important in this thing that we are in. Kì í ṣe pé ká kàn máa so mo sọ pé ẹ bá mi pe bọ̀dá Ọládàyọ̀. Gbogbo ìyànjú tá lọ́ba gbé, gbogbo nǹkan táwọn kìíní kan ṣe, so kò kan Lagos State mọ́ báyìí ní kò ìkórìtà táwa. So Mr. Adayo, if you know that as a lawyer you will not be able, bó bá yá alọ́bọ̀ ó bọ̀ sínú dock fúnra rẹ̀, á máa fẹnu ara ẹ̀ lójọ́. Do you understand? Ìgbò bá yá tí lọ́ọ̀yà tó kún pè bá ti lọ, kò sí ṣẹ̀fẹ̀ èèyàn lọ ń rojọ́ fúnra rẹ̀, ṣé èèyàn lè sọ̀rọ̀ fúnra rẹ̀? Ẹ má bá mi ṣe, ó máa dé stage yẹn. Ẹ má bá mi ṣe, ẹ jẹ́ lọ ṣe nǹkan mi fúnra mi. Mi ò kó béèrè owó lọ́wọ́ yín, iṣẹ́ àǹṣọmọ yín àdúgbò wa ni, ṣèbọ́mọ tèmi ló kú. Kẹ́lẹ̀ lè sọ wípé òkè ẹ fẹ́ kí n gba ọmọ ilé ìdání, ẹ jẹ́ kó ṣe nǹkan tí mo fẹ́. Èèyàn kì í kéré nídìí nǹkan kó lé nà ó. Gbogbo nǹkan tí Lagos State fẹ́ ṣe, ẹ ti ṣe ń bẹ̀. Àwọn tó yẹ kó fún forensic, ẹ ṣe, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn tó wà nínú ilé pẹ̀lú Mohbad, ẹ kó wọn. Thank you, Jesus. Wọ́n béèrè lọ́wọ́ gómìnà, ẹ kí lè fẹ́ ṣe sí oníṣẹ́ Mohbad nìkan ló kú ni? Adẹ̀ ti parí coroner, ẹ ti round up, ẹ ti move recommendation yín. Ẹ ṣe, ẹ ṣe o, ẹ ṣe o, ẹ wá máa lọ. Thank you. Ṣùgbọ́n DNA gan wọ́n ṣe lágídí gbòǹbí. Ṣé kó Oríyọmí, ṣé kó wá handle ẹ̀, kọ́ lè gbé lọ síbi tó bá fẹ́. Tẹ bá dẹ̀ mọ̀ wípé dandan lẹ fẹ́ ṣe, ẹ ṣe báyìí sà. Bọ̀dá Ògúngbè, ẹ bá a sọ fún wọn. Ìjọ tí gbogbo yín bá ti wá gba sample, Lagos State, ẹ gba tiyín, ẹ máa mú lọ bí tẹ́ ẹ fẹ́. Ìdílé Adébánjọ, ẹ gba tiyín, ẹ mú lọ bí tẹ́ ẹ fẹ́. Ìdílé Alọ́ba, ẹ gba tiyín, ẹ mú lọ. Gbogbo àwọn tó wà níbẹ̀ tó fẹ́ gba sample, sample náà wọ̀tá, ẹ kó lé wọn lọ́wọ́, kó ní kálukú lọ ṣe tiẹ̀. Ẹ tàkúté, ẹ lè dẹ tàkúté 1,000 kó má kíkan má rèénú ẹ. Kí ló dé? Ẹ jẹ́ torí ìtọ́ náà. So kò jẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́. Bọ̀dá Dayọ̀, mo mọ̀ pé máa gbọ́. I know you hear. So you have said that an application to the court to be granted o, you said so. If the other party did not object, you said so. Abi? Fine. Now there is an objection. Èmi ò dẹ̀ mọ̀ bí tá a ti sọ wípé ẹ bá ní rẹrù kẹlẹ́ délé tán. Ìdílé Adébánjọ, Alọ́ba lòun fẹ́ sanwó ọkọ̀, òun lòun fẹ́ sanwó nǹkan táwọn lọ rà. Ẹ dákun, ṣèbí wọ́n gbóbìnrin lọ jẹun níta tí wọ́n á ní jẹ chicken, kó jẹ turkey, kó jẹ ìgbín, kó jẹ àwìpé. Kí ló wá fẹ́, kí ló fẹ́ rojọ́ fún? Àbí ọ̀rọ̀ ti dà bẹ́ẹ̀, jẹ́ ká lọ́ba ó sanwó. Ṣe bẹ́ẹ̀ ní òlówó tẹ́lẹ̀ ẹ, àwọn èèyàn làwọn ò bá gbé. Ẹ̀yin tí yín ni wípé ẹ jẹ́ ká kó nǹkan tó fẹ́ kó lẹ́nu ọmọ, ẹ jẹ́ ká gbé bàbá ẹ̀ tẹ́ ẹ ní pé kìíní, ẹ jẹ́ ká mú wọn papọ̀ kò lé. So please, ẹ má fi nù wá, àmọ́ jẹ èyí tó kù wá kù lélẹ̀. So yóò dà fún yín o, bọ̀dá Sanwó-Olú. Ok, ṣé bọ̀dá Sanwó-Olú kọ́? Gómìnà Sanwó-Olú, á dà fún yín. Ká jókòó wọn jẹ́, wọ́n ti parí yìí tán fẹ́ parí. Ẹ̀fọ́ náà ń lẹ̀kẹ́jẹ́ kó ṣe tiẹ̀. Bọ̀dá Ọládàyọ̀, tẹ́ ẹ̀ bá ní ṣe, ẹ tètè retire báyìí. Ok, ṣé retire ni? Kí náà máa ń ṣe ní case oní case náà? Retire. Ẹ retire lórí ọ̀rọ̀ ìdílé Alọ́ba. Kẹ́ni pé, ah, having look at the whole matter, I see that it is not convenient for me to go on. Ẹ fi ilẹ̀ recourse. Okay, wọ́n ní kẹ́ ẹ back off, ẹ resign, ẹ withdraw. Ọ̀làdàyọ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe, ẹ jẹ́ kí wèrè yìí gan kójú ti Kàbírù lọ ìpèsè àlegbà. Ẹ wá jẹ́ ń parí ẹ̀ pẹ̀lú Alọ́ba. Joseph Olúwabámiwá Alọ́ba. Àwọn èèyàn ní pé bí mo ṣe máa withdraw, ẹ ṣe jàre. Wọ́n ní bí ṣe máa ń pè yẹn wípé mo ń pè bẹ́ẹ̀ pé ọkọ pé boyfriend mi ní ìgbà àjọsọ àṣẹ jàre. Wọ́n ní bí Lọ́lọ́run ó rò nígbà tí burúkú bá ń bọ̀ ládọ̀ ọmọ mi tá ní pé òótọ́ ọ̀nù lobìnrin yìí fi ṣe jẹ́ ń dáàbò bo ọmọ ẹ̀ ní tí mo fi ń ṣe é nìyẹn. So Joseph Olúwabámiwá lọ́ba, etí yín mélòó ẹ gbọ́? Tẹ́ ẹ bá lọ torí àti ìmọ̀ bóyá wọ́n ti fún yín ní date tí Lagos State bá ti láwọn máa ṣe, ẹ yọ fìlà, ẹ bọ́ búláùsì, ẹ jẹ́ kó kù ṣòkòtò nìkan kí kámẹ́rà gbé yín mí ìgbà, ẹ má bá mi ṣe. Ẹ yọ, ẹ gbé stíìsì kúrò bẹ́ẹ̀, ẹ yọ fìlà báyìí, ẹ yọ sọnù, ẹ yọ ẹ kí lẹ tún mú dání tẹ fi ṣá gbogbo ẹ, kẹ pariwo kí àwọn èèyàn mọ̀ pé rárá, ẹ má bá mi ṣe. Èmi ni mo béèrè fún DNA, èmi ni mo béèrè fún. So kẹ́ ẹ tètè pariwo, ẹ má bá mi dá sí. Gbogbo èyí tẹ́ bá mi dá sí, ẹ ti pojú ẹ, ẹ ti dojú ẹ̀rú fún mi. Ẹ má wàá bá mi dá yé mi rú. Ọmọ tẹ́ fẹ́ kí n gbà, ẹ jẹ́ kí n mọ̀ bóyá èmi mu ní ni ẹyọ àti yẹ́pọ̀dù ní ẹ scatter irun yín, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ta gbogbo area rú, kí fídíò gbé yín, kí gbogbo èèyàn gbé yín, kí àwọn èèyàn mọ̀ kẹ́ ẹ kì í bò sí wọnú. Irọ́ o, ẹ ti pọ ọmọ mọ́ mi lọ́wọ́, mi ò fọmọ ọmọ tí mi ò mọ̀ bóyá èmi mo ní. Ẹ jẹ́ lọ ṣe tí mo fẹ́. Mohbad ò ń pariwo kò tán, ẹ̀ẹ̀kan là á síwín. Ìgbò bá yá, gbogbo èèyàn ó padà tún daṣọ lóyún ni wọ́n á kí yín báyìí wípé ẹ̀hẹ̀, wípé ẹ ti ṣe dáadáa. Wo, mi ò mọ ọ̀rọ̀ tí mo máa sọ fún ẹ. Ó yẹ kí n gbé ẹ ṣépè bọ̀, mi ò ní gbé ẹ ṣépè. Ní tí mo máa ṣe fún ẹ nìyẹn, màá máa block yín. Torí níbi táwọn question tí wí tẹ́nìyẹn fi rí sí, wọ́n ní pé ńgbà tí kò fẹ́ kí kóòtù mọ̀, báwo ló ṣe lọ kóòtù? Ẹjọ́ ṣálọ́ba ló lọ kóòtù?
I wonder o.
Àbí Cynthia kọ́ ló ní pé kí Alọ́ba lọ gba
Mo ló ní kó lọ gba court order wa.
Ẹni tí wọ́n sọ pé gbọ́mọ wá lẹ́rọ̀, ẹja ṣe kínní lábẹ́ aṣọ.
Tí kò tiẹ̀ yẹ kó tiẹ̀ pariwo.
Èmi ti dá lóhùn, ẹja ṣe lábẹ́ aṣọ. Anybody bá má mọ̀, wọn bá má mọ̀, ṣùgbọ́n torí pé ẹ fẹ́ fi ìyà jẹ wípé yes, ẹ àá fi àá gbọmọ lọ́wọ́ ẹ̀, àtún fi ìyà jẹ òun láriwo dà ẹ̀. Alọ́ba kọ́ ni o tọ̀. Wùmí ló sọ wípé káwọn tó lọ gba court order wá. So kò jẹ́ bóyá jẹ́. Mo kí gbogbo ilé pátápátá o lórúkọ ńlá Jésù Kristi. Ẹ a ò ní sọmọ nù. Ẹni tí ìrírí eléyìí dẹ̀ ti bá, lórúkọ Jésù, Ọlọ́run á tù yín nínú. I think I've answered all the things that I jotted down. So I said, please, this is the recommendation to the lawyer. Thank you, my darling man. Eh? Give him the CTC of the 17 witnesses in the court and the two of government. Ẹ fún kẹjọ ká. Brief him very, very well. Brief him and let him know. Gbogbo àwọn petition tó jẹ́ wípé Wùnmí tó ti kọ, let him understand it to the so sir, having had this, if you did not, Mohbad's death was orchestrated from the 25th of June. Níjọ́ tó lọ kọ́dà àtọ̀bẹ Sam Larry àtàwọn orúkọ tó wà nínú petition àwọn ni. So àwọn ló wà nídìí ọ̀rọ̀ ẹ̀. Àjẹkẹ́ lánàá, ọmọ kú lónìí. Wọ́n dúnkokò mọ́ Mohbad lọ́dún 25, ó kú, wọ́n pa á mọ́lé lọ́dún 11. Ta ni ò mọ̀ pé ìjọba àwọn tó wà ń di ẹ̀ ní fine àdẹ̀mọ̀ wọ́n ti ṣe lọ nìyẹn. Ṣùgbọ́n káyọ̀ tó wá di ẹrù ìyàlẹ́ èèyàn lórí, ẹ jẹ́ ká lọ́bọ̀ lọ ṣe DNA. Joseph Olúwabàmíwá lọ́ba, ṣe gbọ́n tí mò ń sọ? Tẹ́ ẹ bá ti débẹ̀ tán ní pàpà dandan àwọn ni ẹ yọ ṣòkòtò, ẹ yọ síkẹ́ẹ̀tì ilẹ̀, ẹ mú síngílẹ̀tì, ẹ bọ, ẹ yọ fìlà dànù, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé yes, ikú ẹ̀ẹ̀kan là á kú, orí ọmọ là á sì kúlé ní ìgbà. Ẹ má bàa mi ṣe, ẹ kì í bò sí bọ́nu fún forensic ẹ ṣe, kìíní kan ẹ ṣe, gbogbo tó yẹ ká ẹ ṣe ẹ ṣe. Ẹ mú gbogbo ariwo, ẹ scatter lẹ̀, ẹ pariwo. Ẹ̀ẹ̀kan là á kú. Wọ́n bá dẹ̀ yìnbọn mọ́ yín, ẹ orí kan náà lẹ́ni aṣojú gbogbo wọn bá yìnbọn. Aṣáàrí nígbà tí kí lorúkọ ẹ̀ báyìí, Natasha tó kì gbájú bọ etí kí lorúkọ ẹ̀, olórin African Queen, kí lorúkọ ẹ̀, bàbá bí lójú ìgboro. Àwọn nǹkan tó ṣèbí ẹ máa ń kọ́ ẹni wèrè lẹ fi ń wo wèrè sàn, wèrè ní kẹ́ ẹ fi bá wọn wo bàbá Mohbad. Ẹ má jẹ́ kán gbẹ́rù lù yín lórí látẹ̀yìn o. Ẹ ní sórí burúkú, torí gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n jókòó tí wọ́n ń retí ní òtítọ́, wọ́n sọ wípé kẹ́ ẹ ṣe òtítọ́ ọbẹ̀. Àbọ̀ ẹ gbàgbé steez kẹ̀ steez ń bo. Tí wọ́n bá ti insist, ìgbé ní kẹ́ ẹ fi bọ́ọ̀lù, kò sẹ́ni tó máa pa yín mọ́bẹ̀, kò sí, kò sí. So God bless you, thank you, I appreciate you. Ẹ jọ̀ọ́, mo wá fẹ́ wrap up sí. Ẹ bá mi pè ya Two Face,
Ń bẹ lọ́lọ́run ṣògo.
Somebody just said that Aloba should begin to remove the trouser now, and it is true. Ìjọba níbi ni bí wọlé tó tẹ́ mi tó bá ibi tóbìnrin ibi tábí amọ́ ti yàtọ̀ nìyẹn. Thank you, ẹ ṣé, ẹ ṣé gbogbo ẹ̀yin gifters, God bless you. Ṣé ẹ rí i tí ìbá ṣe pàtàkì ní wípé kẹ́ ẹ bá mi tag gbogbo àwọn tí mò ń pè, kẹ́ ẹ jẹ́ kí wọ́n gbọ́. Wọ́n ti ní nísìnyí ní ká lọ́ba ó bẹ̀rẹ̀ kó tètè máa hó bí ẹ̀rọ ọ̀lọ́gì, bí máṣíìnì ọ̀kadà tí ò da ó. Mi ò gbà ó, mi ò gbà, mi ò gbà, ẹ má ẹ̀ ẹ̀.
My parents have been wearing.
Ariwo yẹn bá loudest, wọ́n á mọ̀ wípé yes, nǹkan ṣẹlẹ̀. Mohbad ní tó o bá ti ń ṣe é, tẹ́ ẹ bá ti ń ṣe é, tẹ́ ẹ mú jẹ, ó ní tòun lẹ máa fi ṣàkẹ́yìn. Bàbá lọ́ba, ẹ gbọ́, Ọlọ́run ti ràn yín lọ́wọ́ débi tó fẹ́ dé, ó wá ku action lọ́wọ́ yín. Ó ku action. Ní tó fẹ́ ni wípé ẹ lè sọ pé, "Olúwa, ebi ń pa mí, ebi ń pa mí, ẹ jọ̀ọ́, ẹ fún mi lóúnjẹ," kó wá gbé iyán, kó gbé ọbẹ̀ ẹ̀gúsí òṣìkí àtẹran ọ̀gbẹ́ àti omi tútù, kó wá gbé sílẹ̀ pẹ̀lú omi ìṣọwọ́, kẹtí wá jókòó síbẹ̀, "Lord, come and feed me." Ó máa gbá yín lójú ni. Bàbá Mohbad, ó ti mọ̀, Ọlọ́run ti mọ̀ wípé Èkó wọ́n máa yàn yín jẹ. Wọ́n ti gbé e sí no case to settle, all case clear, all stations settle. Ó wá bá yín rọra tì í síbi DNA yẹn. Ó kú kẹ́ ẹ fi wèrè wo wèrè sàn. Ẹ kẹ́ ẹ pariwo, "Ẹ má bá mi ṣe o, ẹ má bá mi ṣe èyí tẹ́ ẹ ṣe gbogbo lódojúrú, ẹ má bá mi ṣe, ẹ jẹ́ lọ ṣe nǹkan mi fúnra mi. Ẹ̀yin kọ́ lẹ lọ́mọ, ọmọ yín kọ́ ló kú, ẹ̀yin dẹ̀ kọ́ lẹni tó fúlù. Tẹ́ ẹ bá ní pè mí, mo ní ẹ jẹ́ lọ wádìí nǹkan mi fúnra ra mi. Báyìí ní ṣe nǹkan mi kò lè yí padà. Ẹ ilé mi ló máa gbé, kì í ṣe lé yín. Otherwise, ẹ lọ gbọmọ lọ́wọ́ ẹ, ẹ máa gbé lọ s'orphanage. Tẹ́ bá ti mọ̀ wípé ẹ̀ní jẹ́ iṣẹ́ fúnra ra mi, ó ju bẹ́ẹ̀. Ah, so ẹ jẹ́ torí tọ́lọ́ bàbá ọlọ́ba, ẹ lè wá bí kan náà kẹ́ ẹ gbọ́. Ẹni tẹ́ bá ń cut kínní, ẹ bá ń cut ẹ̀ fún, kẹ́ ẹ ní pé kó gbọ́ tó bá di wípé wọ́n insist. Bọ̀dá lọ́yà, ìtẹ́ ẹ̀ bá mọ̀, tẹ́ ẹ̀ bá ti mọ̀, ẹ wádìí ẹ̀ dáadáa. Mo ti ṣàlàyé ẹ̀ fún yín o. Mo mọ̀ pé wọ́n á gé kínní fún yín o. Ẹ gbọ́ dáadáa. Be updated, be updated on this matter. Tẹ́ ẹ bá ti mọ̀ wípé wọn ò ní gbà yín láàyè ká ẹ ṣe pé kẹ́ lọ ṣe níbi tẹ́ ẹ ti dárúkọ ẹ̀ DDC Diagnostics, Ohio da USA àti kinní kan ṣídìí lampard àbí kílẹ̀ pé UK. Ẹ má gbà kan gbé lọ sábẹ́ aṣọ, abẹ́ aṣọ kọ́. Àwọn ṣe báwọn Cynthia ti ṣe lábẹ́ aṣọ nínú WhatsApp group tí Very Dark Man sọ tó gbé result ẹ̀ jáde náà, àbí ṣebí result ẹ̀ wà, kó gbé result ẹ̀ jáde. Ẹ má halẹ̀ mẹ́ni tí ò lówó. Àlówó lọ́wọ́ kì í pa èèyàn dà. Title ẹ̀ ní fi sí o. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ wípé á lórúkọ alọ́ba àbí kíní kan, ẹ bọ̀dá lọ́yà, tẹ́ ẹ bá ti lè bá wa ṣe, ẹ retire báyìí, ẹ withdraw báyìí, ẹ resign báyìí, ẹ go back báyìí, ẹ ṣe anything báyìí. Otherwise, ẹni tó bá láyà ló máa lọ, ló máa ẹni láyà ó wọ̀ ni lọ̀rọ̀ tó kàn yín sí. God bless you, sir. Now, ẹ bá mi pe ìyá Two Face ká tó máa pariwo justice for Two Face.
Òun lẹ ti gbọ́ yẹn. Gbogbo àwọn olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin ojú tó ń wò mí, kí lè èrò ọkàn yín? Ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ ẹ̀kọ́ comment section. Kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sílẹ̀ ilé Global TV, kẹ́ẹ̀dẹ̀ bá mi share fídíò yìí kó lọ viral. Ẹ bá mi share kó go viral. Kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sílẹ̀ ilé Global TV, kẹ́ẹ̀ wá fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ṣáàtìrí ti tú àbáṣirí.